Hello, mo ti send pásọ̀ ti send, mo ti send picture yín sí pásọ̀ yẹn àti orúkọ yín. Orúkọ yín máa jẹ́ Mary, ó máa jẹ́ Mary. Tẹ́ bá ti débẹ̀, ẹ máa jókòó. Tí pásọ̀ bá sọ pé ta ni Mary, ẹ má ìdálóhùn. Tó bá ní ta ni Mary, ẹlẹ́kẹta tó bá ní ta ni Mary tó wà tí ọkọ ẹ sick tó wà ní bẹ́ẹ̀dì, ẹ máa ṣáà dìde yá, pásọ̀ na mí, èmi ni o, èmi ni, èmi ni, èmi ni o. Ẹ jọ, ah, kí ló dé tá a fi ń pè é? Pásọ̀ máa sọ pé kí ló dé tá a fi ń pè é látẹ̀kàn tẹ́ ẹ̀ gbé tẹ́ ẹ̀ lè sọ̀rọ̀? Wọ́n ní à, ẹ má bínú pé mo ti ronú lọ, ìrònú ọkọ mi yẹn ló fà á tí mo mọ̀ nǹkan tí mo lè ṣe mọ́. Pásọ̀ máa sọ pé òkè, pé kí ló fa sickness ọkọ yín tó fi rí báyìí? Wá kàn ní ẹ wá sọ pé à, ó sùn ní o, ní ojú oorun tó sùn tó kàn jí tó kàn wúkọ́ ni, àtìgbà ní àìsàn ti wọ̀ ọ́ lára o. Àti rìnrìn, àti gbé lọ sí hospital, àti gbé lọ everywhere, àti gbé lọ sí church gan, àrí ojúkù pé ọ̀rẹ́ ẹ̀ kan ló introduce síbí wá síbí pé kó wá síbi, òun náà ló fi wá o, pé ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o, ẹ jọ̀ọ́ o, nǹkan tó máa mú ara kan mi yá, ẹ jọ̀ọ́ o, ẹ ṣàánú mi tí ara kan mi yá o, mo ní gbàgbé yín o, pásọ̀, ẹ jọ̀ọ́ o. Ó máa ní òkè. Pásọ̀ máa sọ fún yín pé kẹ́ lọ mú hanky wá kó gbàdúrà sí àti olive oil. Ó máa pásọ̀ máa fi ní olive oil, ó máa gbàdúrà sí olive oil pẹ̀lú hanky yẹn. Ẹ máa mú lọlé. Ẹ bá ti mú délé tán, ẹ máa pásọ̀ máa sọ pé kẹ́ fi para ara ọkọ yín àti gbogbo ara ẹ̀, pé ní tó bá di next Sunday pé kó yẹ padà wá, pé ìyanu á ti ṣẹlẹ̀, pé tẹ́ wá padà wá, kẹ́ wá ṣe thanksgiving. Ẹ gbọ́, ẹ ti ọ̀nà sáà bí mo ṣe sọ fún yín. Ẹ tó bá di díjọ́, pásítọ̀ bá sọ fún yín pé tó bá di díjọ́ Sunday tó ń bọ̀, kẹ́ ẹ wá, pé lágbára Ọlọ́run pé ọkọ ara ọkọ yín máa ti yá, gbogbo ẹ̀ kò ní sí problem mọ́, pé kẹ́ ẹ wá, kẹ́ wá ṣe ìdúpẹ́, pé ẹ tí gbogbo ayé mọ̀ pé yes o, ẹ kẹ́ ẹ wá. Tẹ́ bá ti débẹ̀, ẹ máa fún lọ́kùnrin kan tó máa tẹ̀lé yín, tó máa tẹ̀lé, ó máa bí ọkọ yín. Ẹ ti gbọ́? Tẹ́ bá ti mú wá, ẹ máa tẹ́ bá ti dé, tó bá di díjọ́ Sunday tó ń bọ̀, ẹ tẹ́ bá lọ, tẹ́ bá ti débẹ̀, ẹ máa parí, God, ẹ ṣé, ọkọ yín tó ọkùnrin tí máa fún yẹn máa parí, Olúwa ó ṣé o, Olúwa ó ṣé o, láti ọdún, láti oṣù mélòó tó ara mi ò yá o, ẹjọ́ kan tí wọ́n introduce ìyàwó mi síbí, òun ni Ọlọ́run ṣe ìyanu. Ẹ ṣé o, pastor, ẹ ṣé gan o, ẹ ṣé o, ẹ ṣé o. Ọlọ́run wa dá gbogbo kíní tí gbogbo kọ́tẹ́ ẹ ṣe o, kò ní dojúrú o, gbogbo ẹ máa lọ síwájú o, lọ síwájú lẹ máa lọ o. Ẹ ṣé gan o, ẹ gbọ́, ó dàbọ̀.
Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ẹ̀yin èèyàn, ẹ mọ Ọlọ́run tẹ́ ń sìn. Ẹ yé wá Ọlọ́run lọ síbi kankan, kò sọ Ọlọ́run lẹ́ni wẹ̀, inú ọkàn ẹ lọ́lọ́run ẹ wà. Kó kúkú wá lọ máa jùdíkúkẹ́ nílé aláwo, kó lọ máa gbé ọ̀pẹ̀lẹ̀ kalẹ̀, kó padà sí ẹ̀sìn àárọ̀. Ó better ẹ̀sìn tí àwọn pásítọ̀ yìí sọ pé ó ń sìn. Ẹ̀yin pásítọ̀ kan, ẹ ti balẹ̀ ayé jẹ́ o. Bóyá ayé àwọn bàbá wa, àwọn bàbá bàbá lọ́lá, àwọn generation yẹn ni pásítọ̀ ti wà. Ayé ìsìn, ẹ ti balẹ̀ ayé jẹ́ o, ẹ ti balẹ̀ ayé jẹ́ o. Ọ̀pọ̀lọpọ̀ ayé lẹ ti sọ di, lẹ ti rìn níwòwò, ọ̀pọ̀lọpọ̀ lẹ ti gbóúnjẹ lẹ́nu wọn, ọ̀pọ̀lọpọ̀ lẹ ti bà láyé jẹ́. Tẹ́ ẹ̀ bá kí n ta sí èmi pẹ̀lú ọ̀rọ̀ òkú àtòbò, mo lè má máa ta sí pẹ̀lú ẹ̀ náà, máa tún ta sí nítorí àánú àwọn èèyàn ń ṣe mí. Ẹ̀yin tẹ́ ń ṣe jẹ̀gẹ́, ẹ ti ń sá káàkiri sìn, ẹ ti ń coordinate àwọn èèyàn yín, ẹ fẹ́ ṣe meeting lórí mi torí wọ́n lè ń follow me back to back, wọ́n lè ń follow me back to back, pé gbogbo yín lẹ wà lórí platform yẹn ń ṣọ́ mi. Miracle tẹ́ sì ṣe níjọ́ Sunday, mi ì ní show ẹ̀ pẹ̀lú pásítọ̀ tó lo punk, pásítọ̀ tó gẹ punk, pásítọ̀ yẹn wọ grey shirt, ọmọ tó mú dání tó fọwọ́ sórí, ọmọ yẹn wọ orange t-shirt. Àwọn kan wà níwájú, woman kan wọ yellow dress, ìkan wà tó ń rẹ́rìn. Pásítọ̀ yẹn gẹ punk bíi mo ṣe Moroccan àbí báwo náà ṣe máa ń pè punk Moroccan tó máa lọ sẹ́yìn báyìí ni pásítọ̀ yẹn gẹ̀ ẹ́ níjọ́ Sunday yìí. Woman kan wọ Ankara green níwájú pásítọ̀ yẹn. Gbogbo pictures yẹn ló wà lọ́wọ́ mi. Ẹ wò, ẹ jẹ́ ẹ sí síta kẹrí miracle yín. Gbogbo pictures yẹn pátá ló wà lọ́wọ́ mi. Ẹ ti bà ní ayé jẹ́, ẹ̀yin pastors yìí o, ẹ ti bà ní ayé jẹ́ o. Màá máa gbé oríṣiríṣi miracle èyí tẹ́ tiẹ̀ tún ṣe. Ẹni kóbìnrin yẹn lọ síwájú, òun lẹ́ ń gbọ́ lẹ́gbẹ̀ẹ́ mi o. Obìnrin yẹn lọ síwájú, wọ́n pè ní Mary, kó jẹ́ Mary. Ó lọ síwájú, ó lọ, ó claim pé ara ọkọ òun ò yá. Wọ́n tún wá lọ bá wá ọkùnrin tó padà mú lọ níjọ́ Sunday lọ sọpẹ́ láti deceive àwọn congregation. Ẹ̀yin pastors yìí, ẹ ti bà ilé ayé jẹ́. Ẹ̀yin èèyàn, ẹ padà sẹ́sìn àárọ̀, ẹ padà sẹ́sìn àárọ̀. Òun irọ́ ló ń pa fún yín, kò sí miracle kankan níbì kankan.
Kò sí miracle kankan níbi kankan. Ayé ìgbà tí Ọlọ́run ń jẹ́ generation yẹn ti kọjá. Àwọn tó wà níta ń sìn ẹ ẹ̀yin pastors yẹn ti balẹ̀ ayé jẹ́ o. Ẹ ti balẹ̀ ayé jẹ́ o. Ẹ ti balẹ̀ ayé jẹ́ o. Ah, àwọn èèyàn ẹ̀dẹ̀ ń lo 419, àwọn èèyàn dẹ̀ ń kó owó fún yín. Ẹlòmíì ẹ̀dẹ̀ togun-togun lẹ́ ń bá wọn rìn. Ah, nǹkan tó wà lọ́wọ́ mi ò dáa. Èmi gan ẹ̀rù ń bà mí pé tí n bá gbé síta, nǹkan á bàjẹ́, ilẹ̀ á dàrú, ilẹ̀ á rọ́. Ọlọ́run jẹ́ kẹ́, Ọlọ́run má jẹ́ kó pọ̀ olúwa ẹ̀ dànù. Àmọ́ mi ì fẹ́ rí yín kẹ́ wá ṣe miracle. Wọn ní bàtà kan tó kọ star, ẹ̀yà múlíkà kan ò bímọ méjì, gbogbo ọmọ ẹ máa kú, òkú leléyìí, àwọn ọmọ ẹ ti ya wèrè. Tí n bá rí yín tẹ́ bá wá tún ṣerú kinní yẹn, tí n bá rí yín tẹ́ bá tún wá ṣe, tí mi bá gbé ẹni tẹ́ ẹ lò síta, kẹ́ pè mí ní bastard. Tí n bá gbé ẹni tẹ́ ẹ lò síta, ẹ pè mí ní ọmọ àlè. Ẹ ti balẹ̀ ayé jẹ́ o. Tí n bá máa gbé chọ́ọ̀tì yín síta, ṣe rí ẹni tó ṣe léyìí, voice note tẹ́ ń gbọ́ yìí, mo edit ẹ̀ ni o. Orúkọ church yẹn wà ń bẹ̀, torí ńgbà tó máa wọ́n máa send voice note sóbìnrin ẹ fún ẹni tó ń lọ, wọ́n sọ fún pé wọ́n forúkọ church yẹn sí pé ó yá, ẹ tètè dìde o. Ẹ rí pé the first one àgbára mo mọ̀mọ́ máa torí wọn ò dárúkọ church. Eléyìí dídì dárúkọ church àti ibi tó wà. Ẹ tètè dìde, ẹ wá máa lọ sí blágbá. Mo kọ̀ rọra cut orúkọ yẹn ni. Àti ìdèbí ta fi máa gbé orúkọ church síta. Tá bá débẹ̀, tẹ́ ẹ̀ bá jáwọ́ nínú online miracle, tí n bá máa gbé orúkọ church yín síta, kẹ́ pè mí ní bastard. Tí n bá máa gbé picture síta, ṣe rí nǹkan tí mo describe èyí tẹ́ ṣe ní Sunday tó kọjá yìí pẹ̀lú pastor tó gẹ Moroccan báyìí, tó lu ọmọ kékeré tó wọ orange, ó wà lọ́wọ́ mi. Ọmọ yẹn, mo mọ̀ ìyá ẹ̀, ó wà lọ́wọ́ mi. Mo mọ everything about nǹkan tẹ́ ṣe níjọ́ Sunday tó kọjá yìí. Ah, ẹ̀yin pastors yìí, ẹ̀yin èèyàn, ẹ lajú. Àwọn people yóò ní nǹkan kan, irọ́ náà ń pa. Ẹ tún gbọ́ ìtẹ́ wà lẹ́gbẹ̀ẹ́ mi, ẹ tí ì gbọ́ nǹkan kan. Eléyìí tí wọ́n tún mú ọkọ lọ bá, ẹ tí ì gbọ́ nǹkan kan. Ẹ tún gbọ́ eléyìí, èyí tí ń bá ń ṣí lójú. Ẹni tó Ọlọ́run bá sọ pé ó máa padà kú sóko parun, á da tọrọ jẹ nítorí ọ̀rọ̀ àwọn pásítọ̀, ó máa padà kú sóko parun ni. Bọ̀ pẹ̀lú nǹkan yìí, màá máa ṣí wá fún yín. Ó lé 40 àwọn miracle tán stage yẹn, ó lé 40 lọ́wọ́ mi. Orúkọ àwọn churches yẹn á lé ní 30. Ha! Èyí pastors yìí, ẹ ti balẹ̀ ayé jẹ́ o. Ẹ ti balẹ̀ ayé jẹ́ o. Bóyá ayé àwọn bàbá wa, àwọn màmá wa, irú àwọn màmá Bọ́lá rẹ̀, ayé àwọn yẹn fine, but ẹ̀yin tó kù, ah, ẹ ti balẹ̀ ayé jẹ́. Ah, ẹ ti balẹ̀ ayé jẹ́. Ẹ̀yin new generation pastors yìí, ah, ẹ ti balẹ̀ ayé jẹ́. Kò sí miracle kankan tẹ̀ ń ṣe. Ẹ ní nǹkan kan, ẹ ní kútú. Ẹ wo ilé, ẹ wo ṣe, ẹ wo nǹkan tó gẹ̀ sórí, ẹ wo ṣe. Ẹ̀yin á tún máa mú ọmọ yín kọ́ lọ máa fi ṣe miracle. Ẹ wo bó ṣe gbé ọwọ́ lé orí ọmọ yẹn lórí irọ́. Ẹ tún ti ọmọ ọlọ́mọ sílẹ̀ lẹ̀. Ẹ wo báwọn èèyàn ṣe ń ṣubú. Gbogbo àwọn tó ń ṣubú yìí ni mo mọ̀. Ah, ẹ ti balẹ̀ ayé jẹ́ o. Ẹ ti balẹ̀ ayé jẹ́ o. Eléyìí tún form ẹkún. Ẹ ti balẹ̀ ayé jẹ́. Olórí burúkú nìyí ẹ. Ah, ẹ ti balẹ̀ ayé jẹ́, ẹ̀yin pastors yìí o. Ẹ̀yin èèyàn, ẹ padà sẹ́sẹ̀ àárọ̀. Kò sí miracle kankan bí kankan.